Àsìkò, àṣà àti orin àgbọ̀ ọ̀gbọ́tán. Ìkànnì Al Ìyámọ̀yé TV Radio ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Al Iyamoye TV Radio, Voice of the Voiceless. Kìnìún olóòlàjù dé, gbogbo ẹranko náà gbọ́ ẹ̀bí là. Al Iyamoye TV Radio, Ọlọ́run ló dé wa ládé.
Èrò mi relé o. Òkè màmá mi. Èrò mi relé o. Òkè bàbá.
Al Iyamoye TV Radio, Voice of the Voiceless.
Èrò mi relé o. Òkè màmá mi.
Al Iyamoye TV Radio, Voice of the Voiceless.
Alágbàwí Emmanuel, ó gbà tèmi wí. Alágbàwí Emmanuel, ó gbà tèmi o. Alágbàwí Emmanuel, ó gbà tèmi wí.
Al Iyamoye TV Radio, Voice of the Voiceless.
Iṣẹ́ oríran mi ni mò ń ṣe. Iṣẹ́ oríran mi ni mò ń ṣe o. Ẹni bá jalè ló bọ̀ wọ́n jẹ́.
Ẹ̀yin ará mi, ojú kòkòrò dára. Èyí tó lùmọ̀rẹ́ bá ṣe fún ẹ jẹ́ ó tó wa. Ẹ má má jẹ́ aṣojú kòkòrò ọmọ làkejì. Bàbá wo sàrẹ̀ ọlọ́wọ́, àwẹ̀ ó lẹ́gbin.
Iṣẹ́ oríran mi ni.
Mo dúpẹ́, mo fìyìn f'Olúwa. Mo dúpẹ́, mo fìyìn f'Olúwa. Ah, wọ́n torí mi rajà lọ́wọ́ bàbá onípòsí. Ah, mo dúpẹ́, mo fìyìn f'Olúwa. Ìwọ ńkọ́? Mo dúpẹ́, mo fìyìn f'Olúwa. Mo dúpẹ́, mo fìyìn f'Olúwa. Wọn ò torí mi rajà lọ́wọ́ bàbá onípòsí. Mo dúpẹ́, mo fìyìn f'Olúwa. Ọba onímájẹ̀mú, awímájẹ̀bi ìṣe, apàṣẹ ìrọ̀rùn. Á, Olúwa, ìwọ ni mò ń kí, ìwọ ni mò ń gì, ìwọ ni ọba alágbádá iná, aláwọ̀tẹ́lẹ̀ oòrùn, olùpèsè. Ó yá, Ọlọ́run, mò ń bẹ̀ ẹ́, màá wá pèsè fún èmi Ọlájùmọ̀kẹ́ lówùúrọ̀ yìí àti gbogbo ojú tó ń wò mí lé àtẹ̀tí tó ń gbọ́ mi. K'Olúwa Elédùmarè kó pèsè fún ẹnìkọ̀ọ̀kan wa. Ah, orúkọ tèmi ò yí padà, Ọlájùmọ̀kẹ́ Abbas lèmi ń jẹ́. Ètò Àtẹ́lẹwọ́ òun ló ń gorí afẹ́fẹ́ ní ìkànnì Àlìyámóyè TV and Radio. Ẹ lọ wá nǹkan fìdílé kẹ máa bá wa ká lọ. Ẹ mọ̀ bí gbogbo ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ gẹ́gẹ́ bí ìṣe tèmi, torí pé mi kì í ṣòwò kí n pàdánù. Èmi máa ń ṣòwò, máa ń jèrè ni. Lórí ètò Àtẹ́lẹwọ́, ó ní àwọn kan tó ṣe onígbọ̀wọ́ ètò yìí tó jẹ̀jẹ̀ pé ní tí wọn ò bá ṣe onígbọ̀wọ́, ẹ lè máa rí wa wò ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sáré dókè lọ́hùn, kí n polówó tí mò ń tà, kí n koná mọ ní kọ́mọ́nkóbó, mò ń bọ̀ ná.
Màmá onídòdó tí ń bẹ lẹ́yìnkùnlé wa.
Iṣẹ́ níṣẹ́ jẹ́. Iṣẹ́ níṣẹ́ jẹ́.
Màmá ẹlẹ́bà, màmá alámọ̀ọ́lá.
Iṣẹ́ níṣẹ́ jẹ́.
Màmá aládàlú ẹ̀wà ńkọ́.
Iṣẹ́ níṣẹ́ jẹ́.
Mọ́rẹ̀ ṣègbó owó ní ń pa.
Iṣẹ́ níṣẹ́ jẹ́.
Yóò gbọ́ o.
Iṣẹ́
Ṣẹ̀rẹ́ àwọn tí ń tọwọ́ bọ̀ kò tí ń jalè. Àwọn ló bọ́mọ jẹ́. Àwọn ló bọ́mọ jẹ́. Àwọn tó ń sọmọ lọ́mọdé wúrẹ́.
Thousands have been disappointed seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully without and secure your visa to anywhere in the world. Residential visa, visiting and tourism visa, cities like Europe, America, Asia, Africa. It's no big South Travels and Tour. Expertise, let's process and secure UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, South of Central, behind Abiola Way, Abeokuta. 0833 09 0 0806 56 40 16 money. Pay for peace of mind. To thousand. Thousands.
Gbogbo aláfẹ́ tó gbayì tó fẹ́ wọṣọ ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana. I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ́tí máa rójúlówó turkey wears, Egypt designer bags lóríṣiríṣi ta tó jiná tí wọ́n fa wọ̀ jìnnà ṣe. Àwọn aago kájọ́ tó ọjọ́, designer sunglasses and perfumes pẹ̀lú àwọn tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo bẹ̀ ojú mi ń ṣe kámi kàmì kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn gbòógì ń pa fashion tẹ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana 65688. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣara lóge tí ń gbéni níyì.
Tí bá ti yànnà gẹ̀rẹ́ tí mo dé garage níbi táwọn minibus tán dúró sí, máa yá wọnú dánfó, ó di bí iṣẹ́ mi. Àwọn tí kì í jẹ́ èé jìyà ẹ̀ṣẹ̀, àwọn tí kì í jọmọ jìyà ẹ̀ṣẹ̀ ni onídàáfó Àpápá Ajégúnlẹ̀ ó yá. Àpápá Ajégúnlẹ̀ ó yá. Nínú dánfó. Tó bá tún ṣèkẹjà ó yá. Ara mi, ẹ má sọlẹ̀, ọ̀lẹ ò dára. Bó bá tún ṣe wọ́ ó yá. Nínú dánfó. Máa yá sọ fún ní mọ́tò kó múra aago 8.
Ẹ káàbọ̀ padà sórí ètò Àtẹ́lẹwọ́. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ pé iṣẹ́ níṣẹ́ ń jẹ́, ẹni ń ṣòwò mọ́tò, iṣẹ́ ló ń ṣe, bricklayer, iṣẹ́ náà ń ṣe, fọ́níṣọ̀, amúnidára, iṣẹ́ ni gbogbo wa ń ṣe. Ètò tí Àtẹ́lẹwọ́ tó dálé lórí ni ètò àwọn oníṣẹ́ ọwọ́. Iṣẹ́ ọwọ́ oríṣiríṣi òun ló wà ní òde ní ìsìn, tó dẹ̀ jẹ́ wípé iṣẹ́ tí ó ń gbé èèyàn débi ọlà. Ṣé ẹ kàdà ìmọ̀ wípé ẹni tí ò bá mọ ohun tí àtẹ́lẹwọ́ òun tó mú, á kàn máa ṣiṣẹ́ oníṣẹ́ ni. Kó rí ẹlẹ́dàá ẹnìkankan wa kó má jẹ́ ká ṣiṣẹ́ oníṣẹ́. Àìtètè mọ̀nà òun ló ń mẹ́dàá ṣiṣẹ́ tí ò yẹ kó ṣe. Á ti rìn jìnnà kó tó ṣẹ̀ mọ̀ pé ọ̀nà la tòun òun leléyìí. Lórí ètò Àtẹ́lẹwọ́ lè ní àlejò wa pàtàkì pàtàkì tí mo gbé wá sórí ètò yìí, oníṣẹ́ ọwọ́ ni wọ́n. Iṣẹ́ ọwọ́ tó dẹ̀ jẹ́ wípé ẹnìkankan wa a lè ṣàì má lò ó, a dẹ̀ lè ṣàì má Fẹ́ wọn kù ní àwùjọ, àwọn ni mo gbé wá lónìí. Mi ò ní fẹnu mi sọ irú iṣẹ́ tí wọ́n ń ṣe. Àwọn fúnrara wọn, wọ́n máa bá wa ṣàlàyé irú iṣẹ́ tí wọ́n ń ṣe àti bí wọ́n ṣe dé ìdí iṣẹ́ náà. Àlejò wa, ẹ kú ojúmọ́ sà.
Ẹ kú ojúmọ́ mà.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Ẹ dẹ̀ kú àsìkò yìí. A kú ti ìjọba tuntun, á tù wá lára o.
Àmín orúkọ Jésù.
Àlejò wa, ẹ bá mi dárúkọ yín fún gbogbo àwọn aráalé tó ń wò wá àti iṣẹ́ tí ẹ̀ ń ṣe gangan gangan.
Ẹ ṣé olóòtú. Orúkọ títí mi ni Waheed Ọláìtàn, tí gbogbo èèyàn mọ̀ sí Olastic Furniture.
Àlejò wa ní Waheed Ọláìtàn lórúkọ tàwọn tí gbogbo èèyàn mọ̀ sí Olastic Furniture. Á jẹ́ pé iṣẹ́ amúlédára lẹ́yìn ń ṣe.
Bẹ́ẹ̀ ni mà.
Ó dáa. Àwọn tá a fẹ́ bá yín sọ, ṣé ẹ̀ ní bínú torí pé kí ni ẹ mọ̀ pé ọ̀rọ̀ tiwa máa ń pọ̀. Àlejò wa, ẹ má bínú o. Iṣẹ́ amúlédára tẹ̀ ń ṣe yìí, báwo gan-an lẹ ṣe bára yín nínú iṣẹ́ yẹn?
Ẹ ṣé olóòtú. Mo jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ògùn bí. Mo bá ara mi nínú iṣẹ́ furniture débi pé lẹ́yìn ìgbà tí mo ṣe ilé ìwé àkọ́kọ́ bẹ̀rẹ̀ mi láti primary school dé secondary school, tí mo kúrò ní BBHS. Mo jẹ́ èèyàn kan tó jẹ́ pé mo fẹ́ràn láti máa ya nǹkan gan ṣe gbá ṣàwo, but later mo ṣe àwọn oríṣiríṣi nǹkan mìíràn, but mo kàn wá jókòó ọjọ́ kan, mo dẹ̀ decide pé, ah, ṣé mi ní mú ọ̀nà pé bóyá tí n bá ń ṣiṣẹ́ furniture yìí, lórí ìgbà yẹn tá wà kéékèèké, a máa ṣá bí igi agolo káàkiri, a máa fi ṣe oríṣiríṣi nǹkan tí àwọn èèyàn á máa wá wò. First of all, mo kọ́kọ́ lérò pé bóyá àbí kí n lọ kọ́ṣẹ́ panel, but later mo wá wò pé mi ò tiẹ̀ ní interest, mi ò rọ̀ mọ́. Mo wá sọ létí àwọn èèyàn kan pé, ah, mo máa nífẹ̀ẹ́ sí iṣẹ́ furniture carpenter láti lè máa ṣe. Ah, ó bí àwọn òbí mi inú díẹ̀, but later later, ìgbà tí mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa lọ síbẹ̀, mo kàn dúpẹ́ fún Ọlọ́run pé mi ò jẹ̀bi lórí rẹ̀. Pé ní gbogbo ìgbà kò sí ohun tí a lè sọ pé wọ́n fẹ́ fi igi dá lára. Yálà a fẹ́ kan lé ni, a fẹ́ ṣe àwọn àga ìgbàlódé lóríṣiríṣi tí a ò lè ṣe láti ilé iṣẹ́ mi.
Ẹ ṣé àdúpẹ́ àlejò wa. Èmi kàn tiẹ̀ rò pé iṣẹ́ oríran yín tẹ̀ ń ṣe yìí pé bóyá ń ṣe lẹ tiẹ̀ kàn jogún bá lọ́wọ́ àwọn òbí yín.
Rárá olóòtú o. Ẹ mọ̀, ìfẹ́ tí mo ní sí iṣẹ́ ọwọ́, òun ló jẹ́ kí n wò pé iṣẹ́ wo ni mo lè ṣe. Wọ́n wá mú mi lọ sọ́dọ̀ ọ̀gá mi, wọ́n ń pe orúkọ ẹ̀ ní Ògolúwa Furniture Carpentry Works nígbà yẹn. Mo sá lọ kọ́ lọ́dọ̀ ẹ̀. Wọ́n máa ń fojú pé bí mo ṣe jẹ́ ọmọ tí ó ti lé ọlá díẹ̀ jáde, wípé ṣé lè máa lè kọ́ṣẹ́ tí mo máa lè dúró gbogbo àwọn ìwọ̀sí oríṣiríṣi tó máa máa ṣe fún mi, mo faradà.
Ṣé máa lè dúró?
Ìgbà tó jẹ́ èmi ni mò ń wá nǹkan pẹ̀lú ẹ̀, Ọlọ́run sá fún mi ṣe. Ìgbà tí mo kọ́ṣẹ́ yẹn lọ́dọ̀ wọn bí 3 years, pé wọ́n ní, "Mo ti mọṣẹ́." Mo ní mi ò tí ì mọṣẹ́ tó. Mo bá tún ṣí, mo relocate lọ sí Èkó. Mo lọ sí àwọn company lóríṣiríṣi pé kí n lè ní Ìmọ̀ sí nípa iṣẹ́ yìí.
ìmọ̀.
Débi pé tí àwọn ènìyàn wọn ò ní lè máa fọwọ́ rọ́ mi tì sẹ́yìn láwùjọ tí a bá ń sọ̀rọ̀ nípa iṣẹ́ ọwọ́ furniture yìí. Mo lọ káàkiri, ó tó bí company bí mẹ́rin or márùn-ún tí mo lọ ṣiṣẹ́. Ọ̀tọ̀ ni mo kọ́kọ́ lọ kọ́ how to cut, bí wọ́n ṣe ń gé igi pẹ̀lú ìgbàlódé machine.
Wọ́n ṣe ń gé igi.
Torí iṣẹ́ wa ti yàtọ̀ gan síyìn. Tí o bá náà ń ṣiṣẹ́, tí o ò lè perform àwọn iṣẹ́ gidi nínú oríṣiríṣi ìgbàlódé table, beds, àwọn èèyàn máa máa wò pé kí leléyìí ṣe. Láti bẹ̀, mo sá rí pé gbogbo bí mo ṣe ń ṣe, Ọlọ́run ń ṣe kíni?
Ọlọ́run gbà fún yín.
Ọlọ́run gbà fún mi. Débi pé mo ti wá ṣe, débi pé mo ti kọ́ àwọn èèyàn Kọ́ ọmọ débi pé ọmọ bíbí inú mi gangan, òun náà ń ṣe. Yálà ọkùnrin, obìnrin ni, kò sọ àwọn ọmọ mi tí ó mọ̀ nípa iṣẹ́ tí mò ń ṣe, tí wọ́n dẹ̀ lè ṣe dáadáa.
Ẹ ṣé, àlejò wa. Ẹ má bínú sá o.
Yes, ma.
Nígbà tí ẹ̀ ń kọ́ iṣẹ́ yìí lọ́wọ́, àwọn ìdojúkọ wo gan-an lẹ bá pàdé lẹ́nu iṣẹ́ yìí tó fẹ́ mú iṣẹ́ yìí sú yín nígbà yẹn?
Ó pọ̀ díẹ̀ o. Àwọn ìdojúkọ kéékèèké tí ó máa ń challenge ọmọ tó bá fẹ́ lọ kọ́ṣẹ́, débi pé tí òbí bá lérò pé bóyá ṣé lè kọ́, tàbí táwọn èèyàn rò pé ṣé lè kọ́, tí òun fúnra rẹ̀ ò bá kọ́kọ́ ti rẹra ẹ̀ sílẹ̀, ó máa ní ìdojúkọ tó pọ̀. Yálà nípa àwọn ẹni tó bá níbi tó ti fẹ́ lọ kọ́ṣẹ́ tàbí ọ̀gá ẹ̀. Tọ́gà bá ní kó lọ ṣe kinní kan, ó lè ní, "À, báwo lọ̀gá ṣe máa máa ní kí n lọ ṣe nǹkan yìí?" A fẹ́ máa wo ra ẹ̀ bí ẹni pé òun jẹ́ bákan. Gbogbo bí mo ṣe jẹ́, mo kọ́kọ́ bọ́ sílẹ̀ ni. Mo rẹra mi lẹ̀ pátápátá. Débi pé mo lè rántí ìgbà yẹn, mo ní àwọn senior kan níwájú, nínú gbogbo wọn tó bí méje, but àró yẹn a fẹ́ ga tó ra, but mo jù lọ ní bóyá bí age.
Lọ́jọ́ orí.
But mo máa ń sọ fún pé tó bá máa wá mi wálé o, kó máa ṣẹ́nu kọ́kọ́rọ́, mo gbà kó pè mí lórúkọ. Tó bá rí àwọn àbúrò mi, kó má kó má pè mí Torí àwọn àbúrò mi wọn ò gba nonsense, wọ́n lè ní, "À, ṣé kékeré yìí?"
Kó má lè pè yín lórúkọ.
Ṣé ẹ mọ nǹkan yẹn? Ẹ mọ̀, mo rẹra mi lẹ̀ pátápátá. Táwọn àbúrò mi bá fẹ́ ṣe bákan, máa ní, "No, èmi ni mo wá ìmọ̀ lọ síbẹ̀."
Bẹ́ẹ̀ni.
Ohun tí ń bá dẹ̀ bá ń bẹ̀, mo gbọdọ̀ ní ìfaradà.
Faradà.
Kò jẹ́ bó ṣe jẹ́ mà.
Ẹ ṣé, àlejò wa. Ẹ má bínú sà. Nígbà tí ẹ̀ ń kọ́ṣẹ́ lọ́wọ́, ṣé ọ̀rọ̀ obìnrin tí ẹ̀ jẹ́ nǹkan kan tó mú mú nígbà àyà yín? Torí obìnrin ò ń jẹ́ kéèyàn ṣàṣeyọrí nídìí iṣẹ́ tó bá ń kọ́ṣẹ́ lọ́wọ́. Kì í ṣe pé obìnrin náà ò ń ṣaláṣeyọrí o, but ṣé ẹ mọ̀, àwọn òbí yín á máa wò ó pé ní ọmọbìnrin tó ń wọ́kùnrin wálé, ṣé ó máa jẹ́ kó fojú síṣẹ́ báyìí? Ǹjẹ́ ẹ̀yin tí ẹ lọ nílànà yẹn rárá?
Ṣé rí ní ìlànà bí tẹ́ ẹ sọ yẹn, ó dáa. Àwọn òbí máa gbé ìgbésẹ̀ pé kọ́mọ yìí máa, kó má lọ, kó ti obìnrin mọ́ síwájú tàbí pé kò ní jẹ́ kó dojúkọ ohun tí ó ń ṣe.
Kó má ṣì àyà.
Ní ọmọdé títè mi, mo rò pé bóyá bí àṣìlò èdè tàbí àṣìlò kíní lèmi lè count ẹ̀ sí fún àwọn òbí wa. Torí nígbà tí mo wà lẹ́nu iṣẹ́ yẹn, mo pinnu lọ́kàn ara mi pé mi ò ní ever trouble àwọn parent mi pé wọ́n fún mi lówó, wọ́n ò fún mi lówó, màá lọ síbi iṣẹ́. Nígbà tí mo sì ń kọ́ṣẹ́ yẹn, with the support of my wife, tí bá ní mo need nǹkan kan torí mo ti dàgbà dáadáa. Ṣé ti yé yín? Mo ti ń ka owó, mo mọ owó náà gbà yẹn. Mo ń ṣiṣẹ́ business torí mo máa ń travel, kò sí ìlú tí mi kì í máa ń lọ pé láti lọ rajà pé iṣẹ́ òwò ni àwọn òbí mi bí mi sí.
Òwò ṣíṣe.
Ṣíṣe. But èmi ni mo decide pé bóyá mo fẹ́ ní iṣẹ́ ọwọ́. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé pẹ̀lú iṣẹ́ yẹn kò dojú tì mí.
A dúpẹ́. Ẹ ṣé, àlejò wa. Ǹjẹ́ ẹ lè bá wa dárúkọ bíi mélòó nínú àwọn igi, torí mo mọ̀ pé oríṣiríṣi igi ló wà tẹ máa ń lò fi ṣe àwọn àtúntò ilé? Ǹjẹ́ ẹ lè kàn dárúkọ oríṣi igi bíi mélòó tó wà lóde ìsìn tí ó jẹ́ pé téèyàn bá lò fún chair tàbí wardrobe tí ò ní bàjẹ́ lásìkò?
Mo dúpẹ́ olóòtú. Ṣé rí, oríṣiríṣi igi ni ó wà. Torí nígbà tá à ń kọ́ṣẹ́, igi pọ̀ lóríṣiríṣi o. Ìrókò, àràbà, ọmọ, Masonia tí àwọn Yorùbá ń pè àpèjẹ́ ẹ̀ ní pánúfọ́n.
Pánúfọ́. Ṣé igi náà ló ń jẹ́ bẹ́ẹ̀?
Masonia wood.
Masonia.
English name ẹ̀ nìyẹn.
Ok, English name ni Masonia.
Ní Masonia.
Yorùbá ni pánúfọ́. Ok.
Bẹ́ẹ̀ni. A ní afàrà, àbórà, òpépé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fún iṣẹ́ ilé kíkàn, tó bá jẹ́ pé wọ́n fẹ́ lo àwọn igi tó fẹ́ fi kanlé nígbà yẹn lọ́hùn, nígbà tá a ṣe, tí ojú sì dá, tí igi wà dáadáa. Àwọn ọ̀gá wa máa sọ pé tó bá máa yọ joist, yọ gbá, yàwó, yọ àwọn everything yẹn, a máa ní ìrókò tó bá dúdú tàbí apá tó dúdú tó gbó, which means pé ẹ ní rí funfun kékeré báyìí létí ẹ̀.
Ìyẹn ni wọ́n fi ń kan ilé.
Ló máa fi kan ilé nígbà yẹn.
Lókè.
Wọ́n á dẹ̀ fi bóyá wọ́n fẹ́ ṣe lintel, wọ́n máa ń lo bí àwọn àràbà, torí àwọn igi yẹn oríṣiríṣi iṣẹ́ ni wọ́n ń ṣe. Èyí tí a fi ń ṣe furniture, a lè ní a fẹ́ fi kan ilé. Ìyàtọ̀ tó wà nínú àwọn igi yẹn nìyẹn.
Tó wà nínú àwọn igi yẹn.
Torí pé wọ́n lágbára jura wọn lọ. Ibi tí oníkálukú wọn dẹ̀ wúlò sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ẹ ṣé sà. Gẹ́gẹ́ bí mo ṣe mọ ilé iṣẹ́ yín, mo rí pé àwọn àrà tẹ́ ń dá síwájú ìta yín yẹn tìgbàlódé ni, bí àwọn àga. Mo tún wá rí àwọn kan bí n tá lè máa fi kó aṣọ sí.
Wardrobe.
Wardrobe. Orúkọ wo gan-an lẹ ń pe igi tí ẹ fi ń ṣe yẹn? Torí mo rí pé kì í ṣe igi lásán.
Ṣé rí àwọn modern wardrobes tá à ń ṣe nísìn àti àwọn tables yẹn lóríṣiríṣi àti others work tá à ń ṣe. Ṣé rí, wọ́n ní bí ayé bá ṣe ń yí la máa yí tẹ̀lé.
la máa yí tẹ̀lé.
Ìgbà tá a kọ́kọ́ kọ́ṣẹ́ gbàrà, plywood là ń lò àti igi. Tó jẹ́ pé igi míì ó máa fẹ̀, tẹ́ bá fi tape sí báyìí, ó lè fẹ̀ ní 2 feet. But ayé ìsìn wọ́n máa fà pẹ̀lú ọwọ́.
Ó dẹ̀ jẹ́ pé ẹ máa fà tó máa dán Kẹ́ tó lè fi kan cupboard.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa fà, máa sandpaper ṣe gbogbo ẹ̀, but ayé ìsìn ó ti di ayé tí o ò bá lọ bí ayé ṣe ń lọ. Wọ́n tó iṣẹ́ ọ̀lẹ kọ́ ni iṣẹ́ furniture ǹsìn. Àwọn òbí ẹ gbọ́dọ̀ dá ẹ lókòwò látorí irinṣẹ́. Ẹlòmíì, wọ́n máa ń wò mí tó bá dọ́dọ̀ mi pé ṣé, ah, mo sì ń ṣe gbá, mò ń ṣàwo. Gbogbo ẹ̀, Ọlọ́run ti ṣe ní ìrọ̀rùn torí irinṣẹ́ ta fẹ́ lò wà.
Ó ti wà.
Pé ká fẹ́ tún nǹkan kan, èyí tó máa lo iná wà. Èyí tó jẹ́ pé cordless ni wọ́n tí a máa ń charge táwọn olóyìnbo ń pè ní pé a máa yọ battery kan tí kan bá ti kú,
Tí kan bá kú, ẹ máa fi míì sí Gbogbo ẹ̀ ló ti di tìgbàlódé.
tó dẹ̀ máa máa ṣiṣẹ́. Èyí tó lè ṣiṣẹ́ 8 hours wà. Bẹ́ẹ̀ ni, ìgbàlódé ni gbogbo àwọn nǹkan yẹn.
Àwọn machine tẹ fi ń gégi yẹn náà, kì í ṣe pé ẹ dẹ̀ tún ń fọwọ́ gégi mọ́.
Kò sí ayé fọwọ́ gégi yẹn mọ́.
Iṣẹ́ kíkọ́ ti di rọrùn nìyẹn.
Ó ti di rọrùn.
Àlejò wa, lẹ́ẹ̀kan sí, ẹ bá mi dárúkọ yín fún àwọn aráalé, ibi tí ibùjókòó yín tẹ́ ti ń mú ọwọ́ lọ sẹ́nu, ibi tó wà, ẹ bá mi sọ fáwọn aráalé lẹ́ẹ̀kan sí.
Lẹ́ẹ̀kan sí, ibi tí ilé iṣẹ́ wa wà, òun ni Aṣérò beside Muda Lawal Stadium. Orúkọ àpèlé ilé iṣẹ́ wa ń jẹ́ Olastic Furniture and Cherish Works.
Elastic Furniture and Cherish Work.
Bẹ́ẹ̀.
Gbogbo ẹ̀ náà ni a ti fi tìgbàlódé kún.
Bẹ́ẹ̀ ni.
Ó dà sà. Ẹ ní ètò tá a gbé kalẹ̀, ètò Àtẹ́lẹwọ́ yìí, a máa fi ń ṣèrànwọ́ fún àwọn tí ó bá kù díẹ̀ káàtó fún láti fi ọmọ sí ẹnu ẹ̀kọ́ṣẹ́. A máa ń ṣèrànlọ́wọ́ fún wọn lórí ètò yìí. Ẹ̀yin àlejò wa tá a dẹ̀ ń gbà náà ni Ọlọ́run máa ń lò fún wa. Yálà a rí ẹni tó fẹ́ kọ́ṣẹ́, torí àwọn èèyàn máa ń, a máa ń sọ fún àwọn èèyàn pé ẹni tó bá fẹ́ kọ́mọ níṣẹ́, tán bá ti wá sórí ètò, à bá wọn fi lé ọ̀gá tí ó bá fẹ́ kọ́ṣẹ́ lọ́wọ́ ẹ̀, à bá wọn fi lé lọ́wọ́. Bí ọmọ mélòó gan-an lẹ lè fún ilé iṣẹ́ yìí ní ààyè láti kọ́ níṣẹ́ lọ́fẹ̀ẹ́?
Ó dára olóòtú. Àyè wà fún àwọn ọmọ tó bá fẹ́ kọ́ṣẹ́ ní ilé iṣẹ́ wa. Mo lè fún at least bóyá bí ẹni bí márùn-ún.
Ẹ máa bá mi kọ sílẹ̀, ẹ̀yin ọlọ́wọ́ bọ́tìnì. Elastic Furniture tí wọ́n wà ní Aṣérò ní Muda Lawal Stadium. Wọ́n náà wọ́n lè fún wa ní ọmọ márùn-ún. Wọ́n láwọn lè fún wa láàyè ọmọ márùn-ún láti kọ́ṣẹ́ lọ́fẹ̀ẹ́ lórí ètò Àtẹ́lẹwọ́. Ẹ̀yin náà tí ẹ bá fẹ́ polówó ọjà yín, torí gbogbo nǹkan náà ni ó ti lu jára wọn. Tẹ bá fẹ́ polówó ọjà yín, ẹ máa gbé polówó yín bọ̀ wá sí orí ètò Àtẹ́lẹwọ́ ní ìkànnì Àlìyámóyè TV and Radio. Owó wa ò gani lára, owó péréte lowó tá à ń gbà. A dẹ̀ mo nígbàgbọ́ pé agbára yín gbé, ó dẹ̀ tún ṣò láti ṣe onígbọ̀wọ́ ètò yìí. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ sà?
Ọlọ́run á fún wa ṣe.
Wọ́n ní Ọlọ́run á fún wa ṣe.
Bẹ́ẹ̀.
Ẹ ṣé sà. Àlejò wa, àmọ̀ràn wo wà ní ẹ ní fún àwọn ọmọ òde ìsìn Tí wọn ò níṣẹ́ kọ́ tó ń rìn kiri, àbí èyí tí ó ń kọ́ṣẹ́ lọ́wọ́ tí ò mójútó iṣẹ́ ẹ̀, àmọ̀ràn wo gan lẹ ní fún wọn?
Àmọ̀ràn tí mo ní fún gbogbo àwọn èwe wa ìsìn, yálà ọkùnrin obìnrin, òun ní pé àtẹ́lẹwọ́ ẹni
kì í tan ní jẹ.
Gbogbo iṣẹ́ kíṣẹ́ èyíkéyìí tí Ọlọ́run bá yàn láàyò fún yín, ẹ kọ́kọ́ rẹra yín sílẹ̀ nídìí ẹ̀ kẹ́ bá lè jèrè iṣẹ́ yẹn. Torí kò sí ẹni fẹ́ kọ́ṣẹ́ ọwọ́ tó máa ní kò sẹ́gbin bẹ́ẹ̀ o. Ọ̀gá ẹ tó bá jóbìnrin ni, àti torí ẹ máa ń rí dáadáa táwọn obìnrin máa ń ṣe, èmi lè ní kó lọ bá ń fọṣọ, kó lọ fọgbẹ́ ọmọ, kó ṣe kíní kan kan, but wọ́n fi ń kọ́ yín ni. Ẹ má kà yẹn sí iṣẹ́. Torí ihun tó fẹ́ gbà lára ọ̀gá ẹ, òun ni kí wọ́n máa tap. Kó máa ní focus sí pé nǹkan báyìí ni mo torí ẹ̀ lọ síbi iṣẹ́ yẹn. Ọlọ́run á dẹ̀ fi yé wọn.
Àmín.
Tó bá dẹ̀ jọ́kùnrin wọn náà ni, lórí àwọn ọmọkùnrin ìsinyìí, ọ̀rẹ́kọ̀rẹ́, òun ló túbọ̀ máa ń da.
Fóònù tán tiẹ̀ ń tẹ̀ kiri ò tiẹ̀ wá jẹ́ kó fẹ́ kọ́ṣẹ́ mọ́.
Ó ní agbára.
Ah.
Mo ti lọ́mọṣẹ́ kan rí tó jẹ́ pé fóònù ẹ̀ mo fọ́ ni.
Hey.
Mo rán iṣẹ́, ó wá ń ṣe báyìí.
Ọmọ ìkọ́ṣẹ́.
Mo dúpẹ́ lọ́wọ́ màmá ẹ̀ pé màmá ẹ̀ jẹ́ ìyá alálùbáríkà.
Abiyamọ gidi.
Pẹ̀lú ó ṣẹ̀ ra fóònù yẹn ní Android àbí kí ló ń pe àwọn fọwọ́fà báyìí tó ń ṣe yẹn. Ó wá ṣe ní tí mo gbà lọ́wọ́ ẹ̀ báyìí, mo là mọ́lẹ̀ ni, ó bá da black sójú.
Ah.
Ìyá ẹ̀ bá ní, ó ṣọ̀gá ẹ̀ ni. Ṣé bí bẹ́ẹ̀ náà ló ti lówó? Wà á
Wà á tún tẹra mọ́.
Padà lọ síbi iṣẹ́ yẹn, kó máa lọ ṣe.
Ìyá ẹ̀ bá tún lè padà.
Ìyá ẹ̀ yọgi sí ni.
Àwọn abiyamọ gidi nìyẹn.
Mo dẹ̀ ń dúpẹ́ lọ́jọ́ tèmi pé ibi tóun náà wà, wọ́n lè fọ̀rọ̀ sí ti sẹ́yìn pé kó
Níbo ló ti ń bọ̀?
Torí ẹ, mo rọ gbogbo àwọn èwe wa, ipò kípò tàbí ibi tí Ẹlẹ́dàá bá ti yàn fún yín pé ẹ ti ń ṣiṣẹ́, ẹ mójútó.
Kán fojú sí i.
Tó bá ti fojú sí i, àwọn ló máa jèrè tó pọ̀ jù. Bí òwe ẹ̀yin màmá wa, ẹ ní kọ́mọ tó jogún, èmi náà jọgbọ́n.
Èèyàn náà jọgbọ́n.
Èyí tó máa jẹ,
ó ju èyí tó máa fáwọn òbí lọ.
Tó fẹ́ fún àwọn òbí yẹn lọ. Torí sì, mo wá ṣe lọ sọ́dọ̀ ẹjọ́, mo wá béèrè pé, "Ah, báwo ni wá ní sọ?" "Ah, ọ̀gá, ó ti gbẹ o." Mo kọ̀, mo ní mo dúpẹ́ fún Ọlọ́run.
Ah, a dúpẹ́. Àlejò wa, ó ní ká, òun ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òǹfà ọ̀nà fún kò jẹ́. Àwọn àṣeyọrí wo gan-an lẹ́yìn fúnra ara yín ti ṣe nídìí iṣẹ́ yìí?
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé tó bá ń kí pé bàbá aláṣeyọrí, màá rí ibi náwó.
Ah, Olúwa ṣe.
Nítorí pé èmi tẹ́ ẹ̀ ń wò yìí, mo jẹ́ ọmọ kan tó le tẹ́lẹ̀. Jẹ́ pé wọ́n ti lérò pé mi ì lè jẹ́ nǹkan kan. Mo ní àwọn brothers lóríṣiríṣi àtàwọn family tó jẹ́ pé wọ́n gbà fún mi náà gbẹ̀yìn. Pé màá ní kí ló ń ṣe ilé ayé tẹ́ni tí ò lọ school náà ò lè ṣe.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Torí ipò kí, mo máa ń sọ fún gbogbo èèyàn pé ipò kípò tó bá wà, tó bá dúró re, Ọlọ́run máa ṣe ẹ́ láláṣeyọrí. Ó pọ̀, ẹ mọ̀ torí orí afẹ́fẹ́ la wà. Kó má máa dàbí ẹni pé èèyàn gbìyànjú, èèyàn ń Gbéraga.
gbéraga.
Ọlọ́run ṣe lọ́pọ̀lọpọ̀ sà.
Ó dáa. Gbogbo ohun tọ́lọ́run ti ṣe fún yín ní nǹkan rí, àwa wá ń gbà ládùúrà fún yín lórí ètò yìí pé ní gbogbo ẹ̀ pátá, Ọlọ́run ò ní fọwọ́ bàjẹ́ kàn. Oore náà á tún máa lékún ni, kò ní pẹ́ dín lágbára Ọlọ́run. Ó ń wà náà ká sì tún máa bá ètò lọ, ṣùgbọ́n àkókò kò bá wa dá ọ̀rẹ́. Kí n tó máa lọ lórí ètò Àtẹ́lẹwọ́, orúkọ tèmi ni Ọlájùmọ̀kẹ́ Abbas, tí gbogbo ayé mọ̀ sí Yèyé Oge Federal. Èmi náà kàn ní Ìyálájé Àlìyámóye TV and Radio. Èmi lọmọ lọ́tà odò, ọmọ àrò dẹ̀dẹ̀wọ́ mi, ọmọ ọ̀tàǹbálá yìí yìí, ọmọ yíyọ yìí ọ̀pọ̀ lódò ọba. Mo kí ọlọ́wọ́ bọ́tìnì mi, Riscot Olúwafúnmiláyọ̀. Òun ló ń bá mi sún sókè, ló ń bá mi sún sísàlẹ̀, tó ń jẹ́ kẹ́ máa gbọ́ mi látàárọ̀. Mo tún wá kí ọ̀gá mi pàtàkì pàtàkì tó jẹ́ kẹ́ máa rí mi wò lórí afẹ́fẹ́. Òun náà ni Ọláwálé Elégbèdè tí gbogbo èèyàn mọ̀ sí Destiny Wálé Kádàrá. Ẹ ṣé, Ẹ kú ètò, ẹ kú àdúrótì mi. Níwòyí ijọ́ 8 lágbára Ọlọ́run, ká fire pàdé, ká fayọ̀ pàdé, hàn nífẹ̀ẹ́ nìkankan wá ṣe àwátì. Èmi wá ń dágbére fún yín lásìkò yìí pé ó dìgbà, ó dàbọ̀, ayọ̀ la máa fi pàdé lórí ètò Àtẹ́lẹwọ́ níjọ́ 8 láṣẹ Elédùà. Ẹ ṣé gan-an ni.